All right, my people, welcome back onto this channel. My people, with the news reaching us right now, many things are unfolding. Well, there is this lady on social media. She's a Yoruba Nation agitator, namely Yeye Dara. As you can see her picture, and then as we speak right now, she has cried out. This lady has cried out that Gani Adams is after her life, according to what she has said, that Iba Gani Adams is after her life. And then we were not like, "Ah, what could have caused it? What actually transpired? What actually happened?" And then with the picture you are seeing right now, you can see Gani Adams and his entourage. And this is what is going on right now. I'm going to release the audio of what is happening here, then you understand what is happening. And then with what is going on, my brother, my sister, Gani Adams has released curses with Afoshe. That's what the Yorubas calls no command. Command to anything they use this thing to say will definitely come to pass. And then with what has been gathered, there's been a lot of reactions on social media onto this, of which a lot of people have reacted that it will not be the portion of Yeye Dara. In fact, Gani Adams released a very fatal words. I don't know how to put it, dangerous, killing words against Yeye Dara. And then this time around, Yeye Dara is out to say that people should save her, should help her, simply because Gani Adams is after her life. Then what did she do? That is the question. Well, with some information that we were able to gather, well, no, Yeye Dara is a blogger who always talk about what is not happening to people on social media, and then she's always no in support of the Yoruba Nation agitation. And then as it is right now, I think in this part she was able to talk about no Iba Gani Adams in this aspect, and according to what no we believe, she said something negative against Iba Gani Adams, and I don't know, you just need to check out that for yourself, because I listened to the audio. It's not something that I have to say right now. Yes, on this channel. Yes, no, it's not something I think I should say. I know definitely in no time you will be able to understand what actually transpired. All right, so and then now as it stands, Yeye Dara on her own aspect, my brother, my sister, have been of the opinion that people should pray for her, because if you listen to this audio, my brother, you will understand what we are talking about, because Iba Gani Adams actually rained a lot of curses on Yeye Dara. In fact, just listen to this.
Ibi tọ́rọ̀ ẹ dé yìí, Dára ti bẹ̀rẹ̀ ìrìn àjò míì nínú ìgbésí ayé ẹ̀, ìrìn àjò tí ò ní bọ́ nínú òṣì ayé. Dára wàá gbọ́ o, adé o. Tó bá jẹ́ lóòótọ́ obìnrin ló lóyún ẹ nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n sì bí ẹ dáadáa, tó jẹ́jọ́ tí wọ́n fẹ́ bí ẹ, nígbà tí wọ́n fẹ́ lóyún ìwọ Comfort tó ń jẹ́ Dára yìí, tó bá jẹ́ lóòótọ́ àṣẹ Elédùmarè, omi ló padà di odindi, omi ló padà wọnú ìyá ẹ, látara omi, omi padà di ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ padà di báṣí ẹran, báṣí ẹran wá padà dòdindi ọmọ tí wọ́n ń pè níwọ Comfort tó wá ń pèrè ẹ ní Dára. Tó bá jẹ́jọ́ tí ìyá ẹ fẹ́ bí ẹ, bóyá wọ́n fọ̀bẹ gbẹ̀bí ẹ ni, àbí wọ́n kúnlẹ̀ wọ́n bí ẹ, àbí wọ́n fi nǹkan kan pàṣẹ ẹ ló fi wálẹ̀ nínú ìyá ẹ, nítorí ńgbà tán fẹ́ bí ẹ, ìyá ẹ wà nínú ìṣòro, wọ́n fi pàṣẹ ẹ wálẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, tó bá yẹ pé ńjọ́ tí wọ́n bí ẹ tó fẹ́ wálé ayé, látara àyẹ́ àṣẹ àkọ́kọ́ tẹ́lẹ̀dùmarè pa láṣẹ ni pé omi ni ó kọ́kọ́ wá, omi ló ṣílẹ̀kùn fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wá ṣílẹ̀kùn fún ìwọ ọmọ tó ń bọ̀ tó wá délé ayé tí wọ́n wá sọ ẹ́ ní Comfort tó ń jẹ́ Dára. Látòní lọ, omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀ sí gbòdì lára ẹ̀.
Ó máa ṣe o.
Omi ijọ́ kìíní àná, ẹ̀jẹ̀ ijọ́ kìíní àná yóò bẹ̀ sí gbòdì lára wọ. Àṣẹ ẹjọ́ tí wọ́n fi bí ẹ, àṣẹ ẹni tó gbẹ̀bí ẹ níjọ́ tí wọ́n bí ìwọ Dára sóde ayé tó ń jẹ́ Comfort. Ìṣobìnrin ló gbẹ̀bí ẹ ńjọ́ náà ni tó kúrò lára ìyá ẹ. Ìṣọkùnrin ló gbẹ̀bí ẹ ńjọ́ náà ni. Tó bá jẹ́ lóòótọ́ ìhòòhò ló délé ayé, o ò mú nǹkan kan wá lé ayé látòde ọ̀run, látòní lọ o ti doníhòòhò. Tó bá jẹ́ lóòótọ́ níjọ́ tí wọ́n Dára tó ń jẹ́ Comfort tó délé ayé, inú àgbàrá ẹ̀jẹ̀ ló bá wọlé ayé wá ló fi délé ayé, látòní lọ ọ̀rọ̀ àgbàrá ẹ̀jẹ̀ ò ní hán nínú ọ̀rọ̀ ẹ̀.
All right, my people. Well, and then that has just been it on this one. Well, you have heard for yourselves. In fact, this is not something that no we should be wishing ourselves. Well, and then according to what has been gathered, majority of people have actually reacted against this, and many people have said it that back to the sender. Oh my God, a lot of people have been like, this will not be the portion of Dara. And then so many people have been like, ah, why would Iba Gani Adams no try to do something like this? No, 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 no. That this is not something that he should have done, no matter what. My people, and then that is what has been it. Many of them have said back to senders. I have a lot of comments concerning that on social media, and the majority of people have actually reacted in one way or the other on this. Well, the truth of the matter is, we just all need to be very careful, no, with this our no mouth, with the words that comes out of our mouth. It can destroy, it can make a lot of things go wrong. Everybody right now, my advice is let everyone try as much as possible, always do the needful, like talk positive with your mouth is very important, because right now with the situation on ground and with what Iba Gani Adams has released, my brother, this is not a good thing to hear. And I think this is not, I don't know what Yeye Dara herself had said so far. I think everybody needs to be very careful. We should not try to tarnish each other's image. And that's another thing I think I still have to say right now. Don't try, because the words of our mouth can kill. It's not until you carry no sword or this to say, oh, you are releasing it. Only the words of the mouth can destroy. So everybody needs to be very careful so that no everyone will smile. We shouldn't have no this kind of grudges within ourselves, and it is very, very important so that when we see each other outside, we will be able to smile, hug each other, and appreciate each other more. Well, that has been it on this one, my people. Meanwhile, let me have your own take on this, and then remember to subscribe for more updates if you are new on this channel. All right, oh, thanks and God bless.